Ọlábora Akínfọlárìn. Wọ́n lànà ní lọ iye akíẹ́kọ́ iye oyè yíwé jẹ náà ní as Baba of Ondo Kingdom. Ọni ó sàn wọn bá pèdé mọ́yè kò yí. Ọba rò ó rí fi wo dáa ní wo dáa náà dẹ̀dẹ̀. Ó wà mọ́yè jíǹkì ẹ̀ nágbá lọ́sùn ajẹ́gbóṣù ajẹ́tọ́. Wọ́n lànà ní ọkọ olórí Olúrẹ̀mí ọmọ Kẹ́hìndé. Ẹ wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Wọ́n lànà ní ibà Bímbọ́lá, ibà Bọ́lá jòkó, ibà Yọ̀míkún, ibà Bíọ́lá. Pé máa mójú sàn káàmọ́ ẹ̀wọ̀n yóò nágbá náà lè dùn mọ́ ẹ̀. Mọ ìfi ọbẹ̀ pè é o, àìṣìkà lọ́ba ọbẹ̀ pè é o, ọbẹ̀ pè é o. Wọ́n lànà oníṣì Bàbá of Ondo Kingdom. Ọ̀gọ̀gọ̀ lọ́sọ́ ẹ̀wọ̀n aṣọ gbìn nájà ukọ̀kẹ́tù ìnáyà àìṣe gbìn obìnrin yọ̀ òkè núlí òkè nóko. Ọ̀nà ìgbàgbọ́ wù títí tó fi ògo ní fún bàbá àti àwọn ọmọ rẹ̀. Ànúgbàyàmánu kòkò ṣàṣùn. Wọ́n máa lànà ní òjòyè tábẹ̀ sọ́là nàgbà náà lè dùnmọ́ èmi oyè èṣù ajẹ́gbóṣù ajẹ́tọ̀ṣà á máa ẹ̀rọ yìí. Òǹdè àtọ́ irú ẹ bàjẹ́ nàgbà náà lè dùnmọ́ ẹ̀ náà wọ́n yẹ níwé àṣẹ́kù ọmọ ẹ̀ àkúmọ̀ ayẹ̀dì àkúmọ̀ ẹ̀wọ̀n máa rí o. Máa tó yá akátìbà ẹ̀ máa kì ẹ́ wọ́ ibẹ̀. Wọ́n sọmọ late Chief Jimoh Ìṣọ̀lá Arẹ́yẹtẹ̀lé Akínfọlárìn, bàbá Emperor, bàbá 1818 l'Ondo. Ọmọọba Ìṣèídù Akínfọlárìn, ọmọ lọ́gbọ̀ṣẹ́ òtù. Àmọ́ ìfi ọ̀nà ẹyẹ máa ń ra lọ́gbọ̀ṣẹ́ máa ń ra lọ́gbọ̀ṣẹ́ máa ń ra. Ọmọ lọ́gbọ̀ṣẹ́ òtù ọ̀kàn yẹn rọ̀bájú ọmọ okùn Àjíbọ́lá. Àdúgbò ń bẹ̀rù ara ilé ò mọ yìí ẹni ọmọ lúlí gogo nódòtù ọmọ lípẹ̀tàsà kọ́kọ́ nóde ǹdó. Wọn lànà ní ọmọ alágbàlá oró nbọ̀rẹ́ tí sọdẹ́ àwòrán àwòrán tó dàká ìka tán ó ti kékeré gbàbìlà yẹ ọmọ òyòkó ẹ̀ṣíwèé ẹ̀ ọmọ olíyà ẹyẹdẹ́ okò á kò tán ẹyẹ fò lọ ọmọ yẹ ẹ̀yà náà gbòǹkòrò ọba iná ẹ̀kẹta ọmọ bá yẹ 1818 ọmọ iná lídéédé kìkà aṣọ kìkà láàyè ọmọ Ìṣọ̀lá níbi rè má tọrọ aṣọ. Wọ́n máa lànà ní òyà ètò àmójúgbàdá ọmọ gbadé wọn ìdá ìgbè wọn ba ìran Fáyíládé, ìran Ọládàpọ̀, ìran Akíkúgbé lẹ́ òyà dòtú lẹ́bí lẹ́wú láwùlàgìgbò nóòtù ọmọ ló ṣègùn àràsòtù ọmọ ló ṣègùn àràsòkè ọ̀nà fọ̀túndé làbó ṣìgì ẹ̀ mọ̀ ní èpo nàgbà náà lè dùn mọ́ ẹ̀mọ́ ìwé àmọ́dọ́wọ́dì ọdún yìí ìwé jẹ́ oyè èṣù àmọ́ sówó ṣù àmọ́ sálàáfíà yìí ọmọ tápàtápà ẹ̀jìnà náà bàbò ìbà ìbá ògbèdè òmọ̀káwádó àjọyàn wá o máa tó yẹ ká ti yẹ o máa tún kì í wọ ibẹ̀. Wọ́n sọmọ yẹ late Alhaja Nusirat Banjoko Akínfọlárìn iye lóró aka Alhaja Kébé ọ̀kan làsìmátọ̀ tán ọmọ láyèláyè bọ́ nísẹ̀ǹbí ọmọ Fagbọ́tolú ọkùn ẹgbà àkè ọmọ lọ́kàyé mọ̀jọ̀ wẹ̀wẹ̀ ṣó wọ́n máa lànà ní o ọmọ gbòjìbá òǹgbà ló gbòṣó oògùn ọmọ púpọ̀ nẹ́dùn láwẹ́ yẹbiyẹbi ọmọ líkẹta jiná ọmọ líkẹta jígẹ̀ wọ́n máa lànà ní ọmọ lùjọmọ̀ lùjọmọ̀ níbo owó sọ sí dáwò ká ọmọjọmọ yan àlùdà ó ṣọwọ́ bàbà àmúdà ògbógbògbò létí ọ̀yànyànyàn límọ́ òwàná kùàkù àgbẹ̀pọ̀n wí dúkú tanà da ọ̀tanà mọ ìfi ọmọ lùjọmọ ẹlẹ́ olùjọmọ lẹ́ olùjọmọ ọmọ olùjọmọ ẹlẹ́ olùjọmọ. Wọ́n lànà ní ọmọọba Adéfowókẹ́ Ajífùlùpẹ̀ níjẹ̀bú àwọ̀dìkọ̀rà núlíyà ayẹdẹ oko dá òkò sọdá yẹ fò lọ. Wọ́n máa lànà ní Ìjẹ̀bú àfo ọmọ alárẹ̀ ẹ̀yà dìmlẹ́gì àolú ọmọ ẹ̀nùsọ̀ ùsọ̀lọ́mọ ṣọ̀ngá mọ ìfi ẹ̀sùn gèlè yẹ títọ̀ ọmọ lórí ìrírà mọ ìfi àolú ọmọ ẹ̀mánú sọ sọmọ ṣọ̀ngá o ùsọmọ ṣọ̀ngá òkòòkò àolú ọmọ ẹ̀mánú sọ. Wọ́n lànà ní o oyè àmọ́rí àjẹgbó àjẹtọ́ àbá ìyé o. Alẹ́bọ̀ òfin ọ̀nẹ́ kí wọn náà tó wọ́ ẹ̀kọ́ kọ ẹ ti jẹ́ èmi ó ṣolórí Monica Olúbùnmi Adéwákùn ayálójó ìjẹ́fọ̀n yẹn jẹ́ arẹrin. A lè pè mí sórí nọ́mbà mi 08066267327. Bàmí àkójọ olúwa ṣe bá ọbí mi náà ǹdó ẹ̀gí ẹ̀kímọ̀gún ọmọ ńlá méjì ojúṣeyẹ mọ ìfi Oǹdó ẹ̀kímọ̀gún o mọ́ta ilá àtú o.